Ìsà o. Ẹ̀rín o, èjì tá a bá lọ̀rẹ́ o, ojúrò ń gbé o, aláṣẹ ọ̀gánmúlẹ̀ rúru, èso olúfọ́ni dáàdù Ọbàtálá, a ò wí dáàdù tí ń fi lúrú jẹyán, a ò wí dáàdù tí ń fi gbẹ̀gìrì jẹ́ka, a ò wí dáàdù tí ń fi lápàtà jẹ̀kọ́ tí ń fi yangan sáyangan. Ǹbá bọ́ dáre ìwárì ọ́, ǹbá bọ́ ọdẹ fún àwọn fún ọlẹ́gun mu. Àṣà ìmọ̀ ni òní jẹ́ ń bá adéjà àárọ̀, ìjà ò ní láre o, ìfọ́nilé o, ìfọ́nilé yẹn ní fúkú ọmọ oríire tí sunkún àtẹ. Gbẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ lẹ́yìn búrẹ́ fẹ̀ láàyè, alágbẹ̀dẹ ọ̀run. Òòṣà ẹ̀ pa o.
Ẹnì ṣó lọ́sùn àwọn ẹ̀, ẹnì ṣó lọ́sùn àwọn ẹnì ṣó lọ́sùn àwọn ẹ̀, ẹnì ṣó lọ́sùn àwọn Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, ẹnì ṣó lọ́sùn wa lọ́sùn wa lọ́sùn wa, ẹnì ṣó lọ́ṣogbo lọ́ṣogbo lọ́ṣogbo, ẹnì ṣó lọ́sùn wa lọ́sùn wa lọ́sùn wa, ẹnì ṣó lọ́sùn wa. Ẹnì ṣó lọ́sùn wa òwe, ẹnì ṣó lọ́sùn wa òwe, ẹnì ṣó lọ́sùn wa òwe, ẹnì ṣó lọ́sùn wa òwe. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, ẹnì ṣó lọ́sùn wa lọ́sùn wa lọ́sùn wa, ẹnì ṣó lọ́ṣogbo lọ́ṣogbo lọ́ṣogbo, ẹnì ṣó lọ́sùn wa lọ́sùn wa lọ́sùn wa, ẹnì ṣó lọ́sùn wa.
Ọdún Ọ̀ṣun Òṣogbo á yabo fún wa o.
Ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo. Ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà. You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome, welcome to Ọ̀ṣun Festival.
No, ọmọ, máa bọ̀ wá sọ́ṣun festival. Ọmọ, máa bọ̀ wá sóṣogbo festival. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mú.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Àwùsílábà ilé la wà, mòdé mòdé bí aládé. Àwùsílábà ilé la wà, mòdé mòdé bí aládé. Mòdé mòdé bí aládé. Mòdé mòdé bí aládé. Mòdé mòdé bí aládé. Ọ̀ṣun Òṣogbo wọ̀ Áfíríkà ni o. Ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo. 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 Ẹ̀mí tó ṣọdún yìí àṣẹ mi yẹ o.
Àṣẹ mi yẹ o.
Ẹ̀mí tó ṣọdún yìí àṣẹ mi yẹ o.
Àṣẹ mi yẹ o.
Ẹ̀mí tó ṣọdún yìí àṣẹ mi yẹ o.
Àṣẹ mi yẹ o.
Ẹ̀mí tó ṣọdún yìí àṣẹ mi yẹ o.
Àṣẹ mi yẹ o.
Yàtúndé, Yasúlé ẹ̀dàkà òṣìdànù wọ́n ti rúgbà dé. Yàtúndé, Yasúlé ẹ̀dàkà òṣìdànù wọ́n ti rúgbà dé. Torọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ẹ̀bẹ̀ là ń bẹ aláwùsá tí kárọ̀nà gbé gba ọ̀nà kó wọ́jà o.
Ọmọ, máa bọ̀ wá sọ́ṣun festival. Ọmọ, máa bọ̀ wá sóṣogbo festival. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mú. Ọmọ, máa bọ̀ wá sọ́ṣun festival. Ọmọ, máa bọ̀ wá sóṣogbo festival. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mú.
Ṣẹ́rọ̀rìn wa and our tradition. Ṣẹ́rọ̀rìn wa and our tradition. Ṣẹ́rọ̀rìn wa and our tradition. Ṣẹ́rọ̀rìn wa and our tradition.
You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. Ìlù àlùjó pọ̀ lójú àgbo, ìlù àlùjó pọ̀ lójú àgbo, ìlù àlùjó pọ̀ lójú àgbo, ìlù àlùjó pọ̀. Ìlù àlùjó pọ̀, ó yẹ jẹ́ kájọ. Ìlù àlùjó pọ̀ lójú àgbo, ìlù àlùjó pọ̀. Ẹ̀yin àkàtà ẹ má rọ̀ṣẹ̀, dòdò dá wà kì í ṣe tiwa, dòdò àjọ wa òun ṣáyìn tiwa, dòdò dá wà kì í ṣe tiwa, dòdò àjọ wa òun ṣáyìn tiwa. Tiwantiwa ń lọ Ọ̀ṣun Òṣogbo, tiwantiwa ń lọ Ọ̀ṣun Òṣogbo. Ìlú aláró, ìlú tó já sí, ẹ̀mí tó ń já sí, ìwọ gan já sí. Peace and unity na our priority. State of living spring na our priority. Peace and unity na our priority. State of living spring na our priority. Whether you from foreign, no long thing. Whether you be tiwantiwa, no long thing. Àbí you be ọmọ Ẹdẹ, no long thing. Gbogbo alápapọ̀ kò sẹ́yàmẹ̀yà.
Ọmọ, máa bọ̀ wá sọ́ṣun. Ọmọ, ọmọ, máa bọ̀ wá sóṣogbo. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mu. Ọmọ, ọmọ, máa bọ̀ wá sọ́ṣun. Ọmọ, ọmọ, máa bọ̀ wá sóṣogbo. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mu. Èmi la ò níyàn sí o, èmi la ò níyàn sí o, lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò níyàn sí o, èmi la ò níyàn sí, èmi la ò níyàn sí o, lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò níyàn sí o, èmi la ò níyàn sí, èmi la ò níyàn sí, lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò níyàn sí o, èmi la ò níyàn sí. Èmi la ò níyàn sí, lórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò níyàn sí o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà láàfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Mòdé mòdé bí aládé, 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 mòdé mòdé bí aládé. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àyàfi àìdùn ọbẹ̀. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àyàfi àìdùn ọbẹ̀. Lọ́dún yìí, owó á wọlé wá. Lọ́dún yìí, ọmọ á wọlé wá. Lọ́dún yìí, àlàáfíà tó pọ̀ o, ọlá àìkú baálẹ̀ ọrọ̀ o. Barika, you're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival.
Ọmọ, máa bọ̀ wá sọ́ṣun. Ọmọ, ọmọ, máa bọ̀ wá sóṣogbo. Tọmọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mu.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Ẹ̀yin tiwantiwa ṣe wà lálàáfíà o.
Àwa lálàáfíà o.
Àwùsẹ̀lábà ilé la wà, mòdé mòdé bí aládé. Àwùsẹ̀lábà ilé la wà, mòdé mòdé bí aládé, mòdé mòdé bí aládé, mòdé mòdé bí aládé, mòdé mòdé bí aládé. Ọ̀ṣun Òṣogbo wọ̀ Áfíríkà ni o, ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo, ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo, ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo, ẹ̀báríkà, ẹ̀báríkà, ẹ̀báríkà tọ̀ṣun Òṣogbo. Ẹ̀mí tó ṣọdún yìí á ṣẹ̀mí ẹ̀ o.
Á ṣẹ̀mí ẹ̀ o.
Ẹ̀mí tó ṣọdún yìí á ṣẹ̀mí ẹ̀ o.
Á ṣẹ̀mí ẹ̀ o.
Ẹ̀mí tó ṣọdún yìí á ṣẹ̀mí ẹ̀ o.
Á ṣẹ̀mí ẹ̀ o.
Ẹ̀mí tó ṣọdún yìí á ṣẹ̀mí ẹ̀ o.
Á ṣẹ̀mí ẹ̀ o.
Ìyá Túndé, Ìyá Súlè.
Ká òṣìdànù wọ́n ti rúgbà dé. Yàtúndé Yàtúndé ẹ̀tẹ̀ka òṣìdànù wọ́n ti rúgbà dé. Torọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ẹ̀bẹ̀ là ń bẹ Aláwùsá tí kàárọ̀ náà gbé gbọ́ ọ̀nà kó wọjà.
Ọmọ máa bọ̀ wá sọ́ṣun festival. Ọmọ máa bọ̀ wá sóṣogbo festival. Tọ́mọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mú. Ọmọ máa bọ̀ wá sọ́ṣun festival. Ọmọ máa bọ̀ wá sóṣogbo festival. Tọ́mọdé bá rí ẹ, wọ́n á kó ẹ jẹ. Táwọn àgbà bá rí ẹ, wọ́n á kó ẹ mú.
Ṣẹ́rọ̀rìn wa and our tradition. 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 You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. You're all welcome, you're all welcome to Ọ̀ṣun Festival. Ìlú àlùjọ pọ̀ lójú àgbo, ìlú àlùjọ pọ̀ lójú àgbo, ìlú àlùjọ pọ̀ lójú àgbo, ìlú àlùjọ pọ̀, ìlú àlùjọ pọ̀, oyè ẹ̀jẹ̀ kájọ, ìlú àlùjọ pọ̀ lójú àgbo, ìlú àlùjọ pọ̀. Ẹ̀yin akátá ẹ̀ má rọ̀ṣẹ̀, dòdò ń dá wà kì í ṣe tiwa, dòdò àjọ wa òun ṣáni tiwa, dòdò ń dá wà kì í ṣe tiwa, dòdò àjọ wa òun ṣáni tiwa. Tiwantiwa ń lọ Ọ̀ṣun Òṣogbo, tiwantiwa ń lọ Ọ̀ṣun Òṣogbo, ìlú aláró, ìlú tó já sí, ẹ̀mí tó ń já sí, wọ́n kan já sí. Peace and unity now our priority, state of living spring now our priority. Peace and unity now our priority, state of living spring now our priority. Whether you from foreign, no long thing. Whether you be tiwantiwa, no long thing. Àbí you be ọmọ Ẹdẹ, no long thing. Gbogbo alápapọ̀ kò sẹ́yàmẹ̀yà.